Ẹ̀yàn mi nílé, King Dr. Saheed Òṣùpá ti jáde bẹ̀bẹ̀ o. Ta ni Saheed Òṣùpá bẹ̀? Ń kọ́kọ́ play fọ́nrán kékeré kan fún yín, ẹ wàá gbọ́ bí Saheed Òṣùpá ṣe bẹ̀bẹ̀. Tí n bá ti wá play link tán fún yín, mo wá ń padà bọ̀, yín wà ṣàlàyé àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin Pasuma àti King Dr. Saheed Òṣùpá àtàáfàá Sunna gan tó fi voice note síta. Mo ń bọ̀ ná, ẹ má lọ ibì kankan, ń gbé yín débẹ̀, ń já yín tán, ń gbé yín tìràbàyè lónìí. Ẹ kọ́kọ́ gbọ́, mo ń bọ̀, ẹ má lọ ibì kankan.
Tòṣe tó wà nù orin Pasuma tó lè bá mu. Tó kàn ṣe fún fúngbà díẹ̀ nù.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó lọ́lọ́ láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa ló dá lọ́ba yọjú jáde nínú ẹ̀kọ́ Pasuma kò play fún mi. Yọ ọ̀rọ̀ pé ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ ká ní tẹ̀lọ́rùn lọ́ba yọ kúrò rẹ́kọ̀dù Pasuma kò play fún mi. Pasuma ò ní màtíríà tó lè lò. Pasuma ò lè gba fáǹsì mi kankan torí kò lóore tó fẹ́ fi gbà. Tó bá pẹ́ nìyẹn gba ti tó fún torí orin o, kò lè láìka Pasuma.
Voice note tẹ́ gbọ́n ló fẹ́ dájà lẹ̀ láàrin Pasuma àti King Dr. Saheed Òṣùpá. Saheed Òṣùpá náà ti wá jáde tán láti ṣe apology video lẹ́yìn ìgbà tá àáfàá Sunna tó náà ṣe apology video tiẹ̀. Apology video méjèèjì ní wàá play fún yín. Ẹ jẹ́ n kọ́kọ́ mú tàáfàá Sunna wá bóun ṣe apologize sáwọn tó bẹ̀. Àwọn wo wá ní Saheed Òṣùpá bẹ̀? Àwọn wo làáfàá Sunna bẹ̀? Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ kọ́kọ́ wo apology video tàáfàá Sunna, ẹ má lọ ibì kankan.
Mo fẹ́ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo fi ìṣẹ̀dá yín bẹ̀ yín, ẹ dáríjì mí. Òye mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, òye sì ti yé mi nísìn. Ẹni àkọ́kọ́, bàbá wa Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, àgbà yín ò dalẹ̀. Bàbá ẹni yìí ní ẹ̀ ní dẹni ẹ̀tẹ́.
Gbogbo ènìyàn ní lérò pé àáfàá Sunna ọbẹ̀ Saheed Òṣùpá látàrí voice note tó gbé jáde, ṣùgbọ́n èèyàn mẹ́ta péré ló bẹ̀: Bàbá Kọ́lá Olóòtú, Sunday Igbòho àti Oríyọmí Hamzat. Ẹ̀já wa gbọ́ ẹ̀ tí King Dr. Saheed Òṣùpá, ẹ̀já gbọ́ apology video tiẹ̀, ká wo àwọn tó bẹ̀ ń tiẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò tí Saheed Òṣùpá ṣe tó fi bẹ Pasuma, tó sì fi bẹ gbogbo àwọn tó sọ̀rọ̀ sí nínú voice note náà, kí n tó wá máa bọ́rọ̀ lọ. Wọ́n bọ̀ ní, ẹ má lọ kankan, ẹ má gbàgbé subscribe sórí YouTube channel wa. Ẹ ti mọ̀ bá ṣe máa ṣe, a máa ń gbé yín dé, máa ń jẹ ayé tán náà ni. Mò ń bọ̀.
Òkìkí tí mo ní ní òótọ́, Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Ó sọ lẹ́yìn, kò sọ lẹ́yìn, wọ́n ní kọ́dú ẹ sílẹ̀, wọ́n ní kọ́dú ẹ sílẹ̀. Ó sọ Pasuma, kò sọ Pasuma. Ó ní Pasuma ó tóun, ó ní Pasuma ó tóun. Ó sọ Kollington, kò sọ Kollington. Ó ní báyìí ṣáájú Kollington lọ, ó ní báyìí ṣáájú Kollington lọ. Pasuma ọ̀rẹ́ mi Àlàbí, akọrin ńlá nìwọ náà, má bínú. Alhaji Kollington Àyìnlá, ògbólógbòó olórin lẹ́yìn náà, ẹ má bínú. Thank you everybody, ẹ ṣé.
Níbo làáfàá Sunna fẹ́ fojú sí? Táwọn ènìyàn tiẹ̀ ń wò pé bóyá voice note náà pé n tí ó dà á lẹ̀ lágboolé fújì pé yóò dá yánpọnyánrin lẹ̀. Kódà ó dá mi lójú gbangba gbangba pé èrò àáfàá Sunna tóun náà fi fi irú voice note náà síta ni pé láti kọ́kọ́ dá yánpọnyánrin lẹ̀ láàrin Pasuma àti King Dr. Saheed Òṣùpá, kó tó wá di pé òun ó fi àwọn àṣírí tó wà lọ́wọ́ òun jáde, toró ti mọ̀ pé tóun bá ti kọ́kọ́ dá wàhálà lẹ̀, ó ti wò páwọn fáǹsì Pàṣọ wọn ó gbóhùn lọ́wọ́ sókè. Ṣùgbọ́n ńkọ́ o, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, voice note náà àwọn ènìyàn ò mọ̀ jẹ́ ó dájà lẹ̀. King Dr. Saheed Òṣùpá náà ò tún wá jẹ́ ó dájà míì lẹ̀ láàrin àwọn méjèèjì. Ó wá sọ kankin, ó sì bẹ̀bẹ̀. Àwọn Yorùbá náà ní sọ pé tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, àá kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ọ̀rọ̀ àáfàá Sunna, níbo ló wáá fẹ́ fojú sí báyìí? Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ lẹ́yìn lérò pé Saheed Òṣùpá ò tiẹ̀ jáde bóyá láti bẹ àáfàá Sunna, tàbí ká tiẹ̀ sọ pé àáfàá Sunna ni ó jáde láti bẹ Saheed Òṣùpá? Torí pé ọ̀rọ̀ náà pín yẹlẹyẹlẹ. Àáfàá Sunna ti jáde, ó ti bẹ bàbá Kọ́lá Olóòtú lórí ọ̀rọ̀ tó ní kí Saheed pé kóun ọ̀sọ̀ sí bàbá Kọ́lá Olóòtú. Bàbá Kọ́lá Olóòtú sì ti gbẹ̀bẹ̀ rẹ̀. Saheed Òṣùpá ti jáde, ó ti bẹ Pasuma. Ntòsí ṣeéṣe tó dájú náà ni pé Pasuma náà ò ní í jẹ́ kọ́rọ̀ náà di yánpọnyánrin, N tó dájú náà ni pé òun náà foríjì King Dr. Saheed Òṣùpá lórí ọ̀rọ̀ náà. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ náà, wọ́n ti fi àáfàá Sunna, wọ́n ti fi sáàrin gbùngbùn, tí í ṣe wípé n tó lérò kọ́ ló bá ọlágbára o. Kódà n tí King Dr. Saheed Òṣùpá ṣe yìí, àwọn ènìyàn ò tiẹ̀ lérò pé bàbá lè ṣe, pé ǹjẹ́ ní bàbá tiẹ̀ lè bẹ̀yàn rárá. Ṣùgbọ́n o, òun náà ṣe pé kí ni o, torí pé tẹ́jọ́ mo tọ́ mo ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó pọ́rí orí ìkúnlẹ̀. Ó mọ ẹ̀bi òun lẹ́bi lórí eléhùn, ó sì bẹ̀bẹ̀. Ẹ wá já padà sórí àrà àáfàá Sunna àti King Dr. Saheed Òṣùpá. Lóòótọ́ àti ìgbọ́rọ̀ lẹ́nu King Dr. Saheed Òṣùpá, ọ̀rọ̀ tààfàá Sunna òun la gbọ́. Torí náà la fi lè sọ pé bóyá King Dr. Saheed Òṣùpá ló jẹ̀bi àáfàá Sunna, a sì lè sọ pé bóyá àáfàá Sunna ló jẹ̀bi King Dr. Saheed Òṣùpá, torí wọn ní agbẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ńlá ni. Kò sẹ́ni tí yóò fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀. Kò sí bá àáfàá Sunna ṣe fẹ́ sọ̀rọ̀ tí ó wà máa sọ̀rọ̀ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Àwo ò ní ń parọ́ o, ẹ má sì wá gbọ́. Ṣùgbọ́n tí dáa náà ni pé mo sọ nínú fídíò mi kan, mo ní pé nínú àwọn tó lè parí ìjà tó wà ńlẹ̀ yìí, òun ni Bàbá Kọ́lá Olóòtú. Torí pé ọ̀rọ̀ dé, ìjà ló dé lórí dòwe o. Ẹ má gbàgbé pé àáfàá Sunna náà, òun àti Saheed Òṣùpá, wọ́n ti fìgbà kan wà rí tí sì ń gbéṣẹ́ fún un, tí sì ń bá a ṣe. Nínú àwọn tó wá lè parí ìjà náà ni Bàbá Kọ́lá Olóòtú. Lẹ́yìn ìgbà tí Bàbá Kọ́lá Olóòtú tó ti gbà, tó sì ti dáríjìn àáfàá Sunna, ǹjẹ́ lẹ́yìn lérò pé Bàbá Kọ́lá Olóòtú tiẹ̀ lè ṣiṣẹ́ hùn láti bá àáfàá Sunna, láti bá abẹ Saheed Òṣùpá pẹ̀lú tí àáfàá Sunna tiẹ̀ tó wá dánwò yìí? Ah! Àáfàá Sunna kòkò, torí voice note hùn òun gan làwọn ènìyàn wá ń sọ̀rọ̀ lé lórí jù. Wọn ò tiẹ̀ wá sọ ní tá àáfàá Sunna wọn ò sọ gan. Voice note yẹn gan ni wọ́n wá fi wò pé àá, ẹ̀ńtẹ́ tí jọ ń jata ẹ̀rẹ́ ni tó ń jata mi, tó ń jẹta mi, tó ń jẹ yọ̀ mi, sẹ́ẹ̀rẹ́ ni tó ń jiyọ̀ mi, tó ń jata mi, tó wá jẹ́nu yẹn ló fi ń bà mí jẹ́, àpò ọgbọ́n bá ní ní ó pọ̀ tá mi. Ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ ilé ayé, nǹkan pọ̀, nǹkan tó dì inú ọ̀pọ̀. Ẹ sáà ti jọ wà rí. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè ro tiyín? Èmi tiẹ̀ mo kí King Dr. Saheed Òṣùpá pé ó jáde lójú gbangba tó sì bẹ Pàṣọ pé kọ́rọ̀ náà kó lè tán. Báyìí ní ìsìn kò síjà mọ́ láàrin àwọn méjèèjì, kò sì síjà mọ́ láàrin òun àti Kọ́lá Olóòtú. Àáfàá Sunna, àáfàá Sunna ọlágbára o. Ọmọ tálíkà lèèyàn máa ń ránṣẹ́ dé tòrútòrú. Ọmọ olówó ńkọ́, tí nǹkan kan bá ṣe é, wọ́n ní ó fata díẹ̀ sẹ́nu. Ṣùgbọ́n ọmọ tálíkà, àkókò tó kún lọ́nà ọ̀run, kò sí ní tọkọ ọmọ olówó pẹ̀lú ọmọ tálíkà. Ìwọ tó bá jẹ́ ọmọ tálíkà, yá ya ara rẹ̀ ń bìrìn. Tó lówó bá ti fẹ́ máa lò ọ́ nílòkulò, yá mọ̀gbà tó yẹ kó o fi lé olówó lẹ̀, mọ̀gbà tó yẹ kó o súnmọ́ olówó. Torí pé má jẹ́ ń tọ́, ọ̀rẹ́ ẹ̀ wo lajá fẹ́ máa bẹ́kùn sí, ọ̀rẹ́ ẹ̀ wo lolówó fẹ́ máa bá tálíkà sí. Ọ̀rẹ́ dábẹ́ yẹn kọ́ ni o, ìní parọ́. Ọ̀rẹ́ dábẹ́ yẹn kọ́ lolówó máa ń bá tálíkà sí. Ẹ̀rí ìfẹ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn oníjẹ́ bá tẹ subscribe button sórí YouTube channel, ẹ tí màá bá ṣe máa ń ṣe, a máa ń gbé débi, a máa ń jẹ yín tán bó bá ṣe ń lọ níkànnì ayélujára náà ni. Ẹ share fídíò, ẹ subscribe sórí YouTube channel wa.